Kojú ogun dé.
Wọ́n ní kó lè kojú ogun táwọn ti fèsì.
Ṣé ìwọ lè kojú ẹ̀?
Wọ́n ní gbogbo ogun táwọn ti fèsì ẹ̀ ti wí ní sọ lè kojú ẹ̀.
Ogun Liberia, àwọn ọba á nìkan padà lọ kọ́kọ́ lọ ja ogun.
Wọ́n ní wọn náà lọ jagun ogun ajá gbogbo ẹ̀.
Tó gbé kan gidi tó tí tó wà tó ti wọ́n ti pa ọ́ bí ẹ̀mẹjọ.
Wọ́n ní wọ́n pa bí àìmọye ìgbà tó dùn dúró.
Ọ wá sẹ̀ wá bá.
Wọ́n lọ́wọ́ àbá wọn.
Mi ìgbéraga o.
Wọ́n ní èsè ìgbéraga o.
Ṣùgbọ́n Ọlọ́run ọba.
Ṣùgbọ́n lọ́wọ́ bá.
Láàfin máa lélẹ̀.
Láà máa fi lélẹ̀.
Á fi ẹsẹ̀ orúkọ Ọlọ́run ọba.
Wọ́n lábẹ́ ṣe orúkọ Ọlọ́run.
Á fi lélẹ̀.
Á fi lélẹ̀.
Gbogbo ààfin nílẹ̀ Yorùbá.
Wọ́n ní gbogbo àbílẹ̀ Yorùbá.
Òòṣà parẹ́ ni.
Wọ́n pa òòṣà rẹ̀.
Nítorí tí ń fìyà jẹ yín ọmọ Yorùbá nù.
Wọ́n ní tó mú ìyà wá fún ọmọ Yorùbá nu o.
Ní tí ń fìyà jẹ yín nu o.
Wọ́n ní tí ó jẹ́ ayékè nu o.
Wọ́n ti fi orogún Ọlọ́run sí ààfin rẹ̀.
Wọ́n láti porogún Ọlọ́run máa fi.
Ààfin ọba lààfin Ọlọ́run ọba.
Ààfin ọba lààfin Ọlọ́run o.
Wọ́n ti fi ọ̀tá rẹ̀ síbẹ̀.
Wọ́n náà ti bọ̀ tẹ́ ẹbẹ́ o.
Ní tí gbogbo yín náà ò fi gbọ́ra yín yé.
Wọ́n ní tẹ́ fi gbọ́ra yíyé nù.
Àfijọ́ tí gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Wọ́n lábìjọ́ tí gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Yá máa mú òòṣà kúrò.
Tí wọ́n bá kó òòṣà kúrò láàfin o.
Gbogbo òòṣà tẹ́ ẹ gbọ́ tẹ́lẹ̀ ń.
Wọ́n ní gbogbo òòṣà tẹ́ gbọ́ tẹ́lẹ̀.
Àṣìṣe ní ìgbà ìmọ̀ ní.
Wọ́n láṣìṣe ni o. Wọ́n nígbà ìmọ̀ ni o.
Mo parẹ́ látèmi lọ.
Wọ́n láwọn parẹ́ látòní lọ.
Ó ti parẹ́ níwò.
Wọ́n lọ parẹ́ wò tí òtún kéré ní láé.
Kò gbọ́dọ̀ sí òòṣà láàfin.
Wọ́n ní ọ̀gbọ́dọ̀ sóòṣà láàfin mọ́ o.
Ẹ sọ fún àwọn ọmọ níjọ wájú.
Wọ́n ní ẹ̀sọ́ fáwọn ọmọ lọ́jọ́ iwájú o.
Ìtàn tá a kọ yìí.
Wọ́n ní tàtà akọ yìí.
Kò gbọ́dọ̀ parẹ́ o.
Wọ́n ní ọ̀gbọ́dọ̀ parẹ́ o.
Òòṣà ò gbọ́dọ̀ sí láàfin yìí o.
Òòṣà gbọ́dọ̀ tún sẹ́mọ́ láàfin o.
Ọmọ tún sẹ́mi ń bẹ̀ mọ́.
Wọ́n ní kọ́ má tún sáwọ́ Ẹ gbọ́dọ̀ gbá o.
Ẹ má gbà o. Ìlú yìí ọmọ tòrò láti
Wọ́n ní ìlú ẹ máa bọ̀ láti.
Ilẹ̀ Yorùbá láti wo ní ti ń tò.
Wọ́n nílẹ̀ Yorùbá láti wo ní títò.
Ọlọ́run ló pin bẹ́ẹ̀.
Wọ́n lọ́lọ́run ló ṣe bẹ́ẹ̀ o.
Wípé àwọn ò fi orogún ti
Wọ́n láàfin orogún ti Ọlọ́run láàfin.
ipò yẹn. Àwa fẹ́ ṣe, wọ́n fẹ́ sọdún. Ta ló tó yẹ kó sọdún?
Wọ́n ní ta ló tún yóò ṣọdún yẹn.
Ààfin Ọlọ́run.
Wọ́n láàfin Ọlọ́run ni.
Àwa la fẹ́ sọdún Ọlọ́run.
Àwọn alábẹ́ sọdún Ọlọ́run.
Yóò bí bá ní mo fẹ́ sọdún mi tó jẹ́ kinní nísìnyí yín ó dùn àbí.
Wọ́n ní àbálá àfẹ́ sọdún kan tá nǹkan dàálẹ̀ wọ́n nínú yín ó dùn o.
Ọdún Ọlọ́run ọba.
Ọlọ́dún Ọlọ́run ọba.
Ọdọọdún la máa ṣe.
Ọdọọdún la máa ṣe o.
November 9.
November 9.
Àwọn ẹ bá rà àwọn ọmọ ìlú mi.
Wọ́n láwọn màálù mi.
Àwọn ọmọ Ọ̀fà.
Àwọn Ọ̀fà.
Ọmọ Kwara. Wọ́n ti àwọn Mùsùlùmí gidi.
Kwara. Wọ́n láwọn mùsùlùmí gidi.
Wọ́n ti sanwó fáwọn eléré Mùsùlùmí.
Wọ́n ní àti sọ fáwọn eléré mùsùlùmí tí wọ́n wà á.
Wọ́n wá ṣeré.
Wọ́n ní wọ́n wà á ṣeré tí wọ́n lóò rí Ọlọ́run tó rí.
Akèǹgbè ni ó júwe.
Wọ́n láwọn kèǹgbè ní ó ju ẹni ọba lọ
Ẹ̀yin á mọ̀ bóyá Ọlọ́run kan ṣoṣo.